Lẹ́gẹ́ nímú nípàdé yìí kẹfun ẹ̀rí ìfẹ́ ló mú Dòná pàdé Aláyìndé o. Dòná àtàyìndé, ìfẹ́ ló so yín pọ̀ lọ́jọ́ tó ní ó jàre. Ire ló ní orí yín àfiré. Tọkọ-tìyàwó, ẹ kú oríire tó ní o. Ayọ̀ náà á bá yín kalẹ̀ láṣẹ àdániwáyé. Ọkùnrin àbíró, obìnrin àbíyè, ìfẹ́ yín á dalẹ̀ láṣẹ Elédùmarè ọba. Mẹ́bẹ́ nílí ṣọjọ́ ẹ̀yẹ yín o. Dòná àtàláyìndé, àyájọ́ ọjọ́ ìfẹ́ yín lọ́jọ́ tó ní jẹ́. Abáyín yọ̀, abáyín dunnú, abáyín fìyìn àtògò fẹ́lẹ́dùmarè ọba. Dòná lòun ti mójú ròkun, ó ti mójú rọ̀ṣà, kò rẹ́ni bí rẹ̀ Aláyìndé o. Aláyìndé, Aláyìndé, ọkùnrin tí gbogbo obìnrin kò lọ́nà tó ń yọ owó ṣẹ, wọ́n pẹ́ tèmi ni ó gbà, tèmi ni ó mú. Aláyìndé ló wọ ṣojú méjì ó. Dòná nìkan láya òun, Dòná nìkan lòun ó mọ́ ọba lọ o. Tọkọtaya, ẹ kú oríire tó ní o. Mo lẹ́kú oríire, ayọ̀ náà bá yín kalẹ̀ láṣẹ Elédùmarè ọba. Dòná ọmọ Ìgbókèmẹ́kùn o. Ìwọ lọ máa sún dẹ́dẹ́, ọmọ fàtàrí wòran lọ́pọ̀ kílẹ̀ bàbá tó bí ọlọ́mọ, ọmọ òpómúléró máa já lẹ́kọ̀ọ́. Òpóròṣàn, òpóròṣàn, òpógbàjá, òpó kan dúdú nínú aṣọ, ọmọ ìmọ̀ràn ẹnìkan ọjọ́ bọ̀rọ̀. Ìmọ̀ràn tẹ́nìkan gbà lọ́jọ́ sí, orí asán ló já sí o. Ọmọ bó kẹ́mi kíkẹ́, ọmọ wọn dẹ́gbẹ̀jì ọkọ, ọmọ bó kẹ́mi kíkẹ́, wọ́n dẹ́gbẹ̀fà ti kíkẹ́ tàìkẹ́, wọ́n dẹ́rìndínlógún o.
Ìfẹ́ yín, ọkùnrin àbíró, obìnrin àbíyè, ìwòye àmọ́dún ó. A ó wá bá yín kò mọ ìbejì láǹtì.